Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí ẹ ṣe ń sọ pé ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ó lè má jẹ́ bẹ́ẹ̀ o, ó lè sọ pé kinní kan o, ó lè ní Esabod tiẹ̀ sọ lálẹ́ àná, ó ní irọ́ ni, ó ní irọ́ ni, ó ní kò rí bẹ́ẹ̀, ó ní gbogbo ohun tá a sọ yìí, ó ní Àbíkẹ́, ṣé ẹ mọ̀ pé èmi náà gbọ́ lórí lẹ́gbàá ni? Láti jẹta ni mo ti ń gbọ́ lórí lẹ́gbàá. Mo dẹ̀ rí pẹ̀lú mi ni. Bí mo ṣe rí pẹ̀lú mi ni pé voice note náà ń play yìí ní tìlú mi rẹ́gbẹ́rẹ́gbẹ́ jẹ́ òní rẹ́gbẹ́rẹ́gbẹ́ lùsù tó yìí débi pé wọ́n da voice note wọn síta. Mo bẹ̀rẹ̀ investigation, mo bẹ̀rẹ̀ investigation títí tí mo fi rí nǹkan tí mò ń wá. Mo wá lọ pe àwọn yẹn náà. Kí ló ṣẹlẹ̀? Agbọ́pọ́n sọ pé báyìí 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 báyìí, ẹgbẹ́ ohun yìí ṣẹ́ wò wọ́n láwọn wò má ṣẹ́nu ẹgbẹ́ yín ni wọ́n nínú ẹgbẹ́ àwọn ni. Ó dáa, ẹ jẹ́ ká wéyàn kan wá, mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ nínú ẹgbẹ́. Wọ́n dẹ̀ pè wọ́n wá fún mi. Mo dẹ̀ pè kínní, mo wá kejì, mo pè, mo wá kẹta, mo pè. Wọ́n dẹ̀ sọ same thing tó jọ mọ́ gbogbo voice note tó lọ káàkiri yẹn. Mo wá pé ah, ó dá àwọn disciplinary committee dà? Wọ́n ní àǹtí, ẹ má wulẹ̀ lọ síbẹ̀ pé bàbá alága I trust wọn when it comes to ọ̀rọ̀ Dàmọ́lá Ìyálóde Ọbánẹ́yẹ obìnrin Akílẹ̀ 83, 84, 85 sets. And that is why I mentioned this as well. So the palace can also call on Babalaga. Your position is to settle dispute, to discipline the morally decadent ones, not to pamper them for any reason, for any monetary or whatever reason or kind reason. All heads should be equal because you are an elder. Your office should be one tí wọ́n máa commend fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. Kò ṣe táwọn ọmọ yín tó yẹ kán máa sá fún pé a lọ sọ́dọ̀ wọn o, wọn ò ní dájọ́ yẹn dáadáa o. Tán bá gbọ́ anything tó bá ti ní ṣe pẹ̀lú ọmọ yẹn, wọn ò ní dáhùn. Ẹ̀yin náà tí mo ti yín bẹ́ẹ̀ nìyẹn, bàbá mi, ẹ lọ ṣàtúnṣe. Wọn sọ bẹ́ẹ̀ ń pa àǹtí Kòrédé, ẹ̀yin náà sọ ń pa ẹ̀, babalága. And that's why I said I'm going to call you out as well, so you can please do the needful. Kẹ́ lọ ṣàtúnṣe ń bẹ̀ yẹn. Àwọn ọmọ yẹn ń bẹ̀rù yín. Wọ́n dẹ́ni tẹ́ bá ti nífẹ̀ẹ́ bóyá wọ́n ṣe bákan sí yín, wọ́n ní àwọn lè máa ń gbè lẹ́yìn ẹ̀ kí ń dá bó ṣe yẹ kẹ́dà. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìtàn bá pè lórí wọn ò gbọ́dọ̀ fi wọ́lẹ̀. Olórí ni yín, àgbálẹ̀ ló yẹ kẹjẹ. Kò ń ṣe ìtàwọn ọmọ yín máa sá fún tí wọ́n ní lè bá yín sọ̀rọ̀, wọn ò lè wá approach yín. But that is what I gathered from my information, sir. A máa tẹ̀síwájú sí o, ẹni sùúrù, a máa ṣe tẹ̀síwájú. Máa wá pe ọmọ kan tí má ti wá pe ọmọ yẹn sìn pé ṣé ohun tẹ́sábọ̀dù sọ pé gbogbo kinní wọ́n fabricate ẹ̀ ni o, ṣé bẹ́ẹ̀ ni? Ṣán fabricate ẹ̀ ni? Ṣóhun yín kọ́? Ṣé o mọ ohun àwọn tó wà ń bẹ̀? Ẹ jẹ́ kọ́kọ́ pe ọmọ yẹn. Kí ni mo fi save kinní ọmọ yẹn o? Ẹ jẹ́ ń pèlè. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Ìjẹ̀bú tẹ́jẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ táǹgọ̀ pé gbogbo yín wọ̀ online, ẹ jẹ́ ká pè ká wò bóyá bẹ́ẹ̀ tiẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. I told her I'll be coming online. Let me see if her number is opened. If her WhatsApp is still opened, Nimomino, because I spoke to her via WhatsApp. Because mo láti ṣe findings. A kò ní déédéé gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ká wá torí pé yes, ó ń dùn, àbí torí pé bóyá ọmọ tó wà involved ó ti balẹ̀ jẹ́. We also have to balance the equation. Ká pe àwọn yẹn náà pé ṣé ọ̀rọ̀ yẹn ṣé bẹ́ẹ̀ ni, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Bọ́ba ló rí bẹ́ẹ̀, ẹ gbọ́. I'm calling her now. I'm not gonna, I don't want her number showing. I'm trying her number. Yes, if she will pick. Ẹ jẹ́ ká máa dá ilẹ̀ lọ lẹ́gbẹ̀ẹ́ kan bóyá I pick. Network Nigeria, you know it can be funny at times. I'll keep calling like that. Ẹ jẹ́ kí n tó da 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 da. Okay. Mo ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀. Aṣọ tí mo ṣò fún yín tán sìn. Ṣé mọ̀ pé àwọn Ọbánẹ́yẹ rè? Aṣọ ǹjẹ́ aṣọ tí Dọ̀kásì wọ̀ sí tó fi ń ṣépè fún yàn? Ṣóhun rèé àbóhun kọ́? Ẹ wò ó dáadáa o. Àwọn ọmọ ẹgbẹ́ wọn rèé. Èmi ò morúkọ wọn, èyí tẹ́ bá ń wò wọ́n lẹ morúkọ wọn. Ṣáṣọ yẹn rèé àbáṣọ yẹn kọ́? Tí olórí ẹgbẹ́ bá sọ fún yín pé báwo ló ṣe dí ọwọ́ ẹni tán ṣẹ̀ṣẹ̀ gbé wọlé. Ẹ má bínú ẹ̀yin ọmọdé yìí, ẹ̀yin tí mò ń ṣó gbogbo ojú yín yìí, ẹ má bínú ẹ̀yin àbúrò mi, but mo lọ mú kan lára àwọn fọ́tò yín just to verify.
Kí n lè fi establish truth mi pé ṣé aṣọ yẹn lòkété wọ̀ ǹsìn tó fi ń gbé àwọn èèyàn ṣe pé àbò òun kọ́ òun rí àbí ẹ̀yin tẹ́ ń wo àbò òun kọ́ òun rí àbò òun kọ́ ẹ̀yin ti ṣe rí òun ni. Ẹ ṣe ẹ ń dá mi lọ. Ẹ̀yin tí TikTok, send a heart me. Keep sending a heart me, otherwise I will end the TikTok and will be on Facebook. You know Facebook is my base now. Ẹlẹ́nkejì, títí títí ìyá èyí tán wọ̀ yẹn, mo rí téèyàn kan gbé sí orí Facebook. Hold on, hold on, hold on. Lẹ́gbàá. Ok, mo ń bọ̀ o. Ẹ mọ̀ pé aṣọ méjì ló ṣò. Mo ń bọ̀, ẹ̀yin lè má wò dáadáa. Aṣọ méjì ló ṣò. Very good, this is it. Ẹgbẹ́ wọn ẹlẹ́nkejì tí Dọ̀kásì wọ̀ yẹn kò lè léyà àbóhùn kọ́. Ìjẹ́ òun rí àbóhùn kọ́? Ṣẹ́ ti rí òun rí àbóhùn kọ́? Ǹjẹ́ òun rí àbóhùn kọ́? Báwo ló ṣe jẹ́ pé aṣọ iyì, aṣọ ẹ̀yẹ yín oyin dà? Ó rí fúnra rẹ̀ Dàmọ́lá, ó rí pé aṣọ tó yẹ kẹ́ wọ̀ kẹ́ fi wọ́de, òun ló ti di aṣọ tán fi ń ṣépè fún yàn ní ojú ẹsẹ̀ without being told. As an olórí ló yẹ kó ti kọ́kọ́ mú ọmọ ọ̀hún. Kò yẹ kó jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ kan dààmú tó yìí débi pé wọ́n ń ṣépè, ó máa nàgà mú ṣòro, ìṣòro máa jẹ́ títí ẹ. Dàmọ́lá Adébánjọ, Òkèbùnmi Ìyálòde, ojú ẹsẹ̀ tó ti gbọ́ kínní yẹn, ó tún wá ń sọ fún wọn pé ẹ má bínú. That is to say there's more to it. You must be disciplined, and I will ensure you are disciplined. You, Damola, will be disciplined. Trust me, I'm not going to leave you until they remove you. It's either you go on suspension. They need to do their findings about you. This is the glaring truth. Ó rí quite well pé ọmọ yìí fi aṣọ ẹgbẹ́ yín tí ò yẹ kó rí bẹ́ẹ̀, ó lọ fi wọ́lẹ̀, ó fi ṣe ẹ̀sín, ó fi ráre. Kò wá sí ojúde ọba o, kò ń ṣe pàtó fún yín níjọ́ yẹn o. Ó ń sá fọ́lọ́pàá, kò débẹ̀. Ó mọ̀ pé àwọn ọlọ́pàá ń wá òun. And despite all, you ignored all the red signals and you went ahead till a matter caused a whole lot of unsettled chaos, dispute, disagreement, fight. Débi pé ẹ̀ ń sọ fúnra yín pé wàá nàgà mú ṣòro, ikú máa pa ikú ò ní pa ẹ̀, pé láyé láyé ẹ má bá mi sọ̀rọ̀ nítorí èèyàn kan àjèjì. Wọ́n bá fi ẹ́ jọba nílùú wa, dalẹ̀ àwọn ọmọ ìyá àtàwọn ọmọ bàbá ẹ̀, ò yẹ lólórí. Yes, wọ́n bá fi ẹ́ ṣe olórí, bó bá ti jẹjẹkújẹ, ó lè ta àwọn ọmọ bàbá tí àti ìyá ẹ̀, ó lè ta wọn sóko ẹrú nítorí owó. Èló náà fún ẹ? How much were you paid? I'm asking you, how much were you paid?
About to put the gele on.
Báwo ló ṣe dára ẹ̀ kẹ́ tó ṣe ṣó? Òun rèé, òun rèé àbọ̀ òun kọ́ rèé lórí social media.
Yàtọ̀ sáwọn ní kúrúkúrú skin.
Ṣẹ gbọ́?
Èmi ọmọ original ọmọ Ìjẹ̀bú, ẹni tí ó bá dùn mọ́ kó forí sọlẹ̀. Ẹ mọ̀ kán sọ pé original ọmọ Ìjẹ̀bú àwa rè. Mo tán mọ́ Jẹ̀bú, mo tán mọ́ Ìbàdàn, mo tún wá tán mọ́ Èkìtì. Gbogbo ẹ̀ là ń ṣe. Wọn ò lè ṣe kí ni, wọn ò lè yà wá nínú ẹgbẹ́ tó rọ́mọ ẹgbẹ́ confam lèmi.
Wọn bí aláya ẹ̀dá. Àwọn tó ń bẹ ẹṣọ́ tẹ́lẹ̀ ni wọ́n á yọ ẹ́ nínú ẹgbẹ́, wọ́n á fi ẹ́ sọ̀kò dànù, kó wá bí ẹgbẹ́ kankan rí kán gbà ẹ́ sínú ẹgbẹ́ mọ́. Ó mẹ́ni tó ń bá ẹ fà ni. It's not all about you now, it's all about my own people. Kò sí ẹni tó máa tó bẹ́ẹ̀ sórí sọ fún ní cream kó máa gbé ẹ kiri, ẹ máa dọ̀jẹ̀. Just like I told you pé tó bá wọ Èkìtì àti ìlú ẹ̀ gangan, Ìbàdàn, ibi tó ti wá, torí òótọ́ mọ́ Jẹ̀bù, àwa ò dẹ̀ fẹ́ ní Jẹ̀bù. Tó bá fẹ́ ní Jẹ̀bù, ó ti wà banned from entering rẹ́gbẹ́rẹ́gbẹ́, nítorí pé o ti taṣọ àwọn àgbààgbà rẹ́gbẹ́rẹ́gbẹ́ mọ́lẹ̀, àwọn tó jù yín lọ, àwọn tó lè bí àwọn set ẹ̀. So irú ẹ̀kọ́, your misconduct kò lè jẹ́ kán ever ebó òun ló gbáṣọ ló ti bẹ̀rẹ̀ ìjà yìí. Bọ́ bá gbérú ẹ̀ fún ẹjọ́ mi bí kò gúngò, kò fọ́ wọn létí, kò pa wọn síbẹ̀ ló máa jẹ́. Àá wọ́n gbáṣọ fún ẹ, ò tí wàá rin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ò ṣàdúró eléyìí tán lórí social media, ó wá ní kán wá gbé ẹ wọlé, gbé ẹ wọlé lọ́nà bò. Wọ́n máa sọ̀rọ̀ kọ́rọ̀ o, ó lè wọlé o, jẹ́ kán máa gbọ́ ẹ lọ o.
Ṣe kíní ẹ̀ fún wọn.
Ṣé fún wọn, ṣé fún wọn.
Plenty. Ó forí Ẹ mọ̀ kán sọ pé original ọmọ Ìjẹ̀bú àwa rè. Mo tán mọ́ Jẹ̀bú, mo tán mọ́ Ìbàdàn, mo tún wá tán mọ́ Èkìtì. Gbogbo ẹ̀ là ń ṣe. Wọn ò lè ṣe kí ni, wọn ò lè yọ àwa nínú ẹgbẹ́ tó rọ́mọ ẹgbẹ́ confam lèmi. Ish, Dorcas, ṣe kíní ẹ̀ fún wọn. It's plenty, ó pọ̀. Ah, wọn ò tún yèyé oge. Eh, the one and only ààrẹ yèyé táyé ṣe. Ah, ah, kí ló tún dé? Dorcas, na only you waka come. Another one is loading. Àwọn ti Jẹ̀bú, àwọn yẹn náà tún ṣe kíni, àwọn yẹn náà tún ti gbóyè wọlé. Ẹ̀yin ọ̀tá mi ti dáràn.
Ṣe gbọ́ rí àbẹ́ ẹ̀ gbọ́ rí? Pẹ̀lú aṣọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yín ló fi ń ṣe rádaràda yìí o. So ẹgbẹ́ wo ló fẹ́ wá wọnú ẹgbẹ́ yín? Ẹgbẹ́ wo ló fẹ́ wọnú ẹgbẹ́ yín? Mò ń bi yín. Ṣe ti rí pé tẹ bá gbọ́mọ àìjọbẹ̀rí sórí bẹ́ẹ̀dì, á jábọ́ sínú gọ́tà. This is enough evidence. When your teammate presented you this, she even made this video in your aṣọ tẹ́ ẹ̀ tí wọ̀ fún pé ẹ lọ róde létà tẹ́ ṣe party. Ó wọ títí èyí tẹ́ fi ṣojú di ọba. Ìyẹn ló kọ́kọ́ gbé síta tó ń ṣépè fún èèyàn kan yẹn tó ní skeleton yàrá yẹ ò ní ṣe kinní kan. Ojú ò tì yín. It's not all about her, because I know the elders will do the needful. It's all about you, Damola, about your misconduct. You're not fit to be the head. They have to remove you ASAP before you bring disgrace, dishonor to that name, to our heritage. You need to be removed. They have to investigate you, and that's why I called out Babalaga to do the needful. Is that okay? I will follow it up and ensure that you are disciplined. I will follow it up to the level of palace. I will send video evidence. Mo ti pe ọmọ tibí tí mo fẹ́ pè yẹn, mo ti pe ọmọ yẹn, fóònù ẹ̀ ò connect, bóyá kò ní wifi mọ́, because I've been calling her since morning. Ó dẹ̀ gbé fóònù lẹ́ẹ̀mejì. And I told her to turn on her wifi because I'll be coming out, but bóyá ó rò bóyá mi ò tí jáde. Do you understand? That's why I called everybody tó were involved out. I don't have to talk much about Okete. Àwọn tó mọ̀ lórí bíbá, they don't have to be my fans. I'm sure káwọn àgbààgbà tó ń wò báyìí náà, wọ́n á ti pe onílé, wọ́n á ti pe àlejò, wọ́n á ti pe everybody pé there's fire on the mountain. Èní tẹ́ ṣe kí ló ṣe, ó tún mọ̀ ó ṣe bíi banner, ó ní tu kí ló kọ náà? Ó ní àwọn wèrè ọmọ yẹn náà ló ń kọ, bóyá ìyá òun wèrè kìíní kan, àwọn ẹbí òun wèrè sórí gbogbo bẹ ṣe ń kọ́. Ó ní ẹ jẹ́ ń kọ́ fún yín. Ó ní ìyá òun oníkọ́lí wèrè. Ó ní that me I am waiting for. Ṣé ẹ ti wá remove ẹ ni? Wọn ò tó kán remove òun with all your ariwo òṣì. Come and remove me, make we see. Now did you see? Ẹni tó intend láti fi hit ló ń dárúkọ yẹn. Bẹ́ẹ̀ máa remove ìpín ńlá kó bàbá ńlá kó bàbá ẹ̀, àbí ogun adálẹ̀ wọn á yọ bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ yọ. Ó tó bẹ́ẹ̀, ó lè sọ fáwọn míì pé ò ní yọ. When it comes to me, Àbíkẹ́, wàá yọ kúrò and you will face disciplinary action for putting àwọn ọmọ ẹgbẹ́ through stress. Àwọn náà pè mí, èmi kọ́ ni mo wá pè wọ́n, àwọn náà wá bá mi. You remember I told you pé wà mo gbọ́ lọ́dọ̀ lẹ́gbàá. I did my findings, I sent messages. Wọ́n ní, "Yes ma, can we speak to you?" Wọ́n ní yes, nípa nǹkan tí mo gbọ́. Ó dẹ̀ ní lágbájá bá ní ọtún fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣé rántí pé yàn kan lèmi pé tàmẹ̀dù báyìí tún fẹ́ bá yín sọ̀rọ̀ mà? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ sunkún sí mi lọ́rùn pé ẹ gbà wá lọ́wọ́ ìyálóde Dàmọ́lá Adébánjọ, àfọ̀ṣẹ ló fi ń bá wa lò láfọ̀ṣẹ bíi ti báwo, ẹ sáà wò. Wọ́n dẹ̀ kó ọ̀rọ̀ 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 ní rẹpẹtẹ ni, kò ń ṣe díẹ̀. Ìgbà tán ló gba 5 million lọ́wọ́ Dorcas, mo ní ṣe rí evidence tó rọ ọmọ táwọn ìṣòwò fún ara ẹ̀ ní 5 million, ojoojúmọ́ ló ń tọrọ bára lórí social media, which all of you know.
Ẹni tó ń bà mí lórúkọ jẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ìyẹn Ṣáídà Olúwakẹ́mi Ọdún Ayé, ọmọ Alájà Mariam Fúnkẹ́ Odúèkè, tó ń bà mí lórúkọ jẹ́ lórí YouTube fọdún 2, tó daṣọ bojú tí ò jẹ́ ká mọ̀. Ṣebí Dorcas ló rán síta? 2 million ló lóun dá fún lánàá. Láti jẹta náà ti ń dá 2 million. Èló ní 2 million? £1,000. Are you kidding me? Lẹ́sẹ̀ ló ń báyàn lórúkọ jẹ́, ẹni tí ó ṣẹ̀yìn, tí ó mọ̀ yín rí, tí ò wá bá yín. I don't think I even remember this girl exists. Ìgbà mi tó bá lóun ṣèdí ìyá òun, mo máa ń ṣe bẹ́ẹ̀ ń pè mí ò rí, because igi mú jìnnà sórí ojú ló mọ ohun tó yónú. Ẹni tẹ́wọ́ èmi, tẹ́wọ́ òun, tẹ́mọ̀ bẹ̀rẹ̀ tẹ́wọ́ èmi, ẹ̀yin lẹ lè sọ fún pé wá àwọn tí wọ́n ń bú yẹn, àwọn òpin lákùyà láyà ẹ̀ ò lè dúró síbẹ̀. Even when she went to Ife, ṣe rí pé ó kọ Ife náà bí báyìí, mo kàn fojú wo báyìí, because the moment mo ti lọ bá bàbá, tí bàbá sọ pé àwọn ò mọ̀ rí, àwọn ò rí ọmọ yìí rí, Ìyálájé ló package wá bá òun, pé ìgbà tó dẹ̀ máa wọlé sáwọn lára, ó sọ pé òun ní gbákejì Àbíkẹ́, nítorí ẹ̀ làwọn ṣe fún ní ọ̀nà. Wọ́n ní, but that's the same God that said, "I'm doing human trafficking for you, I'm doing money laundry for you." The same God that accused you that you are the one causing unrest on social media. But before baba knew, nígbà tó ń mú lọ kí bàbá, ó ti dọ́gbọ́n package ní àwọn máa wá pín rice nífẹ̀ẹ́. Gbogbo àwọn bàbá ò tí mo. Later I was sending everything to baba. Gbogbo fídíò tó fi bú olú torí everybody. She's so spiteful. She's still gonna do it. Á da gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ yín rú amórí rẹ́gbẹ́rẹ́gbẹ́ lé gbogbo ẹ̀. Á fi clash lọ́mọ àjèjì, ọmọ àlè. Ẹ jẹ́ kó lọ dán wọ́n lù bàbá ẹ̀. And like I said, àwọn tí ilé bàbá ẹ̀ náà, ó tọwọ́ bọ̀ wọ́n lójú níbi tàrí àtàwọn tìyá ẹ̀. Ọmọ ẹ sọ́nsì pé kò síbi tó bá dé. Ṣé mọ̀ pé kò sí bọ́n ṣe máa ṣe bòlù tí ò ní rùn bẹ́ẹ̀? Efín ni wà. Ó dàbí kéèyàn sọ̀rọ̀ ẹ sábọ̀dù ni kẹlẹ́ eré yàn gidi, ẹranko rí yẹn wà. Ẹni tán ti ṣépè fún. Èèyàn ń sọ̀rọ̀ jù lórí irú wọn. Àtàchẹ́ yìí pọ̀. So a mọ̀ pé ó fẹ́ ṣàtàṣe, ó fẹ́ wá so mọ́ yín torí Àbíkẹ́ o. Ẹni tó bẹ́ẹ̀ o. Ẹ ṣe public disclaimer. Ẹ ṣe public notice fún ìdọ̀tí tẹ mú wá bá Ìjẹ̀bú yìí yẹn wọ Ìyálóde. You will apologize publicly because this is already in the public eye. Since gbogbo voice gbogbo yín tó ti ń play tí mo ti ń gbọ́, mo ti sọ fún Lẹ́gbàá pé give me what you are playing, let me go and find out. Ṣe bẹ́ẹ̀ sábọ̀dù ń parọ́? Why would anybody use AI? Now our message got to them. Our message got to them. Mo ń bọ̀. Ok, ṣọ́dọ̀ àǹtí mi mo ti rí kinní yẹn. Kinní tán post fún tí mo kọ́kọ́ rí rè tọ́nà ṣe nẹ́sìn, torí eléyìí ò ń ṣe nẹ́yẹ nẹ́sìn nábùkù. Ohun kinní tán ṣe fún rèé o, flyer nábùkù. Wọ́n wá gbé kinní yìí pamọ́. Mo rò pé wá leak sọ́wọ́ àwọn blogger, wọ́n jù sáwà nù gbogbo kí Lẹ́gbàá máa bẹ̀rẹ̀ ṣùpẹ́. Ah, mo kọ́kọ́ nírọ́ ni mo kọ́kọ́ post pé gbogbo yẹn wá bá mi. Lẹ́gbàá ní kìíní sọ kọ́kọ́ Lẹ́gbàá. Lẹ́gbàá is one speaker tó ṣá púrópúró. Tẹ bá dẹ̀ rí tó ń sọ anything against Dorcas, ẹ má ṣàbòsí gbogbo yín. Ó ti wà lọ́dọ̀ Dorcas rí tó sọ̀rọ̀ sí èmi yìí. Ìgbà tó rí aláìsírú èèyàn tèmi jẹ́ ló bọ́ta ló bẹ̀ mí pé kí n má bínú gbogbo àbùkù táwọn tara Dorcas ta sí mi, pé àwọn promise mi gẹ́gẹ́ bí olórí ìdúró tarí yín tẹ́ dúró tẹ́ ń jà fẹ́ tọ́ọ̀lù tẹ́ dẹ̀ ń ṣe dáadáa, ìlànà yín ìpàṣẹ yín la máa máa tọ̀ henceforth. Àwọn ò bá Dorcas ṣiṣẹ́ burúkú àbí anything mọ́, ojú àwọn ti là. Nítorí Lẹ́gbàá wá wà lára àwọn tó máa ń sọ òótọ́, tó máa ń expose ẹ̀, òun ló ṣe ní pé kí Lẹ́gbàá fòkó níṣó. Àmọ́ ṣe rántí pé mo pòwe kan fúngbà tó kúrò lọ́dọ̀ mi pé àpèpọ̀ wẹ̀wẹ̀wẹ̀yìn àbí báwọn ẹ máa sọ wẹ̀yìn àgbà wọn lọ́mọ tó wà lẹ́yìn tiẹ̀ náà. Ṣe rántí pé ó ṣe é fún mi nígbà tó lóun wá sí mi? Kò tí pọdún kínní o, mo sọ fún wọn léyìí tó máa bá ẹ dé ojú sáré, ó ń bọ̀ wá ṣe irú ohun tó ṣe fún mi. So òun bílí pé òun káwọn Lẹ́gbàá sọ́dọ̀ lábẹ́ lẹ́ni ńkọ́. Lẹ́gbàá ló ń tú díẹ̀ fún gbogbo ayé wò pátá pé olórí burúkú ni ẹ́, olórí tí ò dá ni ẹ́, a máa expose ẹ. And bẹ́ẹ̀ lẹ ṣe rí tí Lẹ́gbàá ṣe wà níbi tó wà lẹ́ni tí gbogbo ayé. Ọmọkùnrin náà dẹ̀ dúró tán látijọ́ yẹn, kò ṣe bàjẹ́. Mo sọ fún gbogbo wọn pé tó bá kú díẹ̀ káàtó, ẹ béèrè lọ́wọ́ èèyàn. Ojú owó gbọ́dọ̀ pọ́n yín débi pé kẹ bá hàn bá tèèyàn jẹ́, kẹ́ rárá bukẹ́ sọ tí ò ń ṣe tiwọn. Bó bá ṣe rí ni kẹ́ ṣe sọ. Ẹ bá ṣe tó kù díẹ̀ káàtó, ẹ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run, ẹ má bá wọn bá tèèyàn jẹ́. Tòró mọ̀ pọ́mọkùnrin yẹn ti wà pẹ̀lú àwọn yẹn rí òun tán, wọ́n dẹ̀ ń tú díẹ̀ gbogbo ohun tó ń ṣe lábẹ́lẹ̀ nínú òkùnkùn. Òun ló ṣe kórìíra Lẹ́gbàá. Tó bá ti wá bá yín pa Lẹ́gbàá, ẹ sọ fún pé ṣe bọ́dún ẹ ló wà náà rí. At least wo lọ́dún 2 lọ́dọ̀ mi tó fi ṣe dáadáa tó sọ wo lọ́dún 2 pẹ̀lú wa, gbogbo èèyàn lórí wa ẹ. Àmọ́ eléyìí wọ́n pẹ́, wọ́n rí ẹ tán.
Nígbà tó fẹ́ gbérọ́ lé Mo Pé lórí, làwọn lè sọ pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, má parọ́ mọ́ sister Mo Pé. Ìwọ ló gbọ́ ọmọkùnrin tó ń bẹ ẹ̀sùn lẹ́gbẹ̀ẹ́ Mo Pé lọ lẹ́yìn gbogbo ètò ṣe lóyìnbó tí nudity ẹ̀ leak, àwọn etí tó ṣe lẹ́kọ̀ọ́, ó lọ parọ́ fáwọn ilé pé kán ṣàìdí ẹ̀bọ̀. Mo Pé gbé original voice note gbogbo bó ṣe gbé àlùjọ sí ẹ̀gbẹ́ tẹjọ́ ń ṣe nǹkan tẹ̀ ń ṣe lórí bed. Àwọn ilé wa rí òótọ́ pé ah, ó dẹ̀ parúrú rọ̀ yìí. Táwọn yẹn ṣe fi padà sọ́dọ̀ Mo Pé nìyẹn. Bó ṣe di pé lẹ́gbàá bẹ̀rẹ̀ ṣó títí ẹ̀ ló bá lérò lẹ́yìn, ó dẹ̀ ń ṣe dáadáa. Bó bá ń ṣe aburú tó ń parọ́ mọ́yàn, mi ò ní ever gbè wọ́n lẹ́yìn láyé, nítorí mo rí pé dáadáa ni wọ́n ń ṣe. Tó bá kú díẹ̀ ká tó parọ́ mọ́yàn, àwọn eléyìí náà máa ń gbóòótọ́ wá pé rọ́ o, rántí nǹkan tó fi ṣeré ńgbà yẹn. Wọ́n dẹ̀ ń tú díẹ̀. Kí la wá fẹ́ ṣe? Á support wọn ni. Bí mo fi jẹ́ ìyá ẹ̀, mo gbọ́dọ̀ máa fi wọ̀n ẹ́. Ó lè rò pé ó ti débi tó ń lọ, àmọ́ ohun tá a fi jù ẹ lọ tó ń lé yẹn gangan, àmúlé ẹ lọ́wọ́. Kò síbi tó bá dé kí wàá yìí má tẹ̀lé ẹ débẹ̀. Gbogbo eléyìí tó ránṣẹ́ ló lò lẹ́nu ijọ́ mẹ́ta tó ló fẹ́ ráwọnú nẹ́gbẹ́rẹ́gbẹ́ ni wọ́n lọ sọ pé kò lọ gbá àwọn fídíò kan kúrò. Wọ́n máa rí wá ẹ dáadáa tán. Àwọn old video ẹ ṣì wà ń bẹ̀. Mo ò dẹ̀ fẹ́ gbà pé wọn ò mọ̀ wá ẹ, wọ́n mọ̀ wá ẹ, wọ́n ń bẹ ẹ bò ní. So gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, àbùkù kan wá rí ààrẹ sì rí bẹ́ẹ̀ o. Àwọn ò ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ èmi particle, èmi in person, but then we watch it from outside. Èmi wo from àti tántorí mo wà ń bí, à ń promote ẹ, inú wa ń dùn, àfi yangàn. Ẹ má gbé ọmọ onídọ̀tí tó máa wá bàbẹ̀ jẹ́, tó máa di pé wọ́n máa gbórúkọ wa, àbí tó máa torí pé voice note wọ́n ti leak nsìn, àwọn ẹgbẹ́ kan náà tún sọ pé ṣẹ́rí bó ti bẹ̀rẹ̀ látòrí Oyíndà tẹ́lẹ̀ tó mọ̀ sí àwọn ẹgbẹ́ mi, báwọn náà ṣe ń jà náà ṣe máa kó gbogbo ọ̀rọ̀ wọn lọ fáwọn blogger mi, torí pé eléyìí Oyíndà Adébánjọ Ìyálóde Ọbánẹ́yẹ obìnrin Akílẹ̀ Jẹ̀bú, ó ti jẹ́ kó bàjẹ́ lórí òun. Àwọn ẹgbẹ́ mi náà wálé wọn sọ pé àwọn náà máa gbọ́rọ̀ àwọn lọ síbi báyìí. Àṣẹrí pé nígbà tán gbé yẹn lọ fún blogger, wọ́n resolve. Ṣẹ́rí pé àwọn lọ ṣílẹ̀kùn fún rẹ̀. Ẹ ṣe àtúnṣe láti inú ilé, ẹ ṣàtúnṣe, ẹ fà wálẹ̀ sórí bí ibi ń bá lè fọmọdé máa fọ. Gbogbo wọn bá fẹ́ fojú mi rí, mo ready, mo múra wà ní, mo ready wọn wà ní. Àìkú ẹ̀ kìrìkìrì, kò sẹ́ni máa fi àwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dùn. Wọ́n máa lé náà ni wọ́n pariwo títí, ariwo ń pọ́jọ́ òkìkí òde ń poṣù wọ́n dẹ̀ ń torí gbígbó kan pajá. Èso wọn máa fi mi ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀, mo dé sí wọn lọ́rùn, dé sẹ́sá bọ́ọ̀dù lọ́rùn ni. Ó bẹ̀rù mi bẹ́ẹ̀ ni, èmi nìkan ló bẹ̀rù lórí kan nìyí. Mo dẹ̀ ready láti rí pé gbogbo irọ́ ìbàjẹ́ àwọn èèyàn tó ń ṣe yẹn, bí ṣe máa máa tú láṣìírí nìyẹn. Tó bá ti wá parọ́, bí ṣe máa máa fẹ̀ díẹ̀ síta nìyẹn. She has me to face. Mi ò face ọmọ yìí. Mo ti sọ fún ọmọ yìí pé lọ face ìjọba, jẹ́ kí ìjọba yanjú gbogbo nǹkan náà fẹ́ wádìí nípa ẹlẹ́sùn. Ó ń ṣe mi nìkan mo fẹ̀sùn kàn, èmi kọ́ ni mo ní kán tiẹ̀ mọ́lé lágége. Ìwọ ló lọ dáràn bẹ́ẹ̀, ohun tá a rí ni. Ó ṣe wá jẹ́ pé gbogbo nǹkan Àbíkẹ́, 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 bí ẹni pé aláyànlé ni láti bí ọdún 8 tó ti lóhùn wá mi wáyìí, ó ti dogun aláyànlé. Gbogbo ohun tó bá ní mo gbọ́dọ̀ níbi tó bá dé mo gbọ́dọ̀ dé. Ẹni tí ò bá ní gbàbọ̀dé fún mi nínú yín, ẹ gbọ́dọ̀ gbà wọlé. Ẹ mọ̀ pa lábọ̀dé ni èmi ló lé wá. Bó ṣe jẹ́ pé mi ò sínú ẹgbẹ́ tó ṣẹ́ni kó fi mission ẹ̀wọ̀n kó tó wọlé. So màá rest yẹn síbẹ̀ yẹn, mi lè dín pẹ̀lú òun outside. Ohun táwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ṣe yẹn, ẹ bá wa ṣàtúnṣe ń bẹ̀, ẹ bá wa ṣe àtúnṣe sódà àtúní padà wá lẹ́lẹ́ǹkejì àti lẹ́lẹ́ǹkẹta àti lẹ́lẹ́ǹkẹrin. Ó ti yé yín, ẹ àtúní padà wá. Ẹ bá wa ṣàtúnṣe o. Tẹ́bẹ̀tẹ́bẹ̀ ni àwọn èèyàn ń sunkún, inú ń bí wọn, inú ń bí wọn gan, inú ń bí wọn gidi. Ẹ má jẹ́ kó lo pé ìwòwò òun jáde kó wá máa lò fún yín. Òun ló fọwọ́ ara ẹ̀ da ìwòwò ara ẹ̀ síta, kò sẹ́ni tó dá ìwòwò ẹ̀ síta. Bó ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín yẹn pé òun ló fọwọ́ ara ẹ̀ sọ pé pẹ́pẹ́ sí o, ẹ̀yin ọkùnrin wọ̀nyí o, báyìí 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 o, òun fẹ́ bá yín ní nǹkan kan pọ̀. Àwọn yẹn náà dẹ̀ gba pátá díẹ̀. Báwo nìyẹn ṣe wá pọ́n èmi? Báwo ló ṣe? Ṣé mi mo bí ni àbí mi mo train ní ẹ̀? Bẹ́ẹ̀ ni ebi wọn, òun ló fọwọ́ ara ẹ̀ ṣe ìhun tóun ló fọwọ́ ara ẹ̀ ṣe. Kẹ bó mojú jájá yìí sí kẹ.
Oh, I think I left it upstairs. Oh my God. Àwọn ọmọ ẹgbẹ́ fóònù, it's your network. I've been calling you. You're not picking up. Àbí it's not connecting, jàre ni, pardon me. It's not connecting. I know network can be funny. Mo fẹ́ gbéyàn kan wọlé fún yín ni. Mo fẹ́ ká fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu onítọ̀hún. Oh my God. Just hold on. Just one second. Pardon me, guys. Àbí kó wá sórí tó bá wá sórí TikTok, tó bá ń gbọ́ mi, o lè wá sórí TikTok kí gbé ẹ wọlé lórí TikTok. Ṣó ti gbọ́? Wá sórí TikTok. Your phone is not connecting and you are saying hi. Well, there's nothing I can do. Ẹ̀yin wèrè, kí ló dé tẹ̀ ń fi kíní àwọn àràbò yẹn distract mi? Ẹ̀yin ọmọ àlè wèrè orí, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ má fi kíní àwọn àràbò distract mi. Ẹ̀yin ẹ fẹ́ distract mi, ẹ lè distract mi. Mo máa block ẹ ní onítọ̀hún finally ní. Let me decline. I'm going to block you finally. That's it. You don't send me requesting. Ẹ fẹ́ fi distract mi kí n má bàa gbé ẹni yẹn wọlé, ó máa sọ̀rọ̀ ń pa ìyálóde yín. Yín ni kẹ́ wá lọ máa bí ra yín pé ṣọ́mọ ẹgbẹ́ rí ni, ṣọ́mọ ẹgbẹ́ ni, orí yín ò pé ni. Yẹ fún wọn sọ fún yín ni. No, no, no. If you have to do it, you do it well. As an olórí. It's right because kò ń ṣe ìdí, kò ń ṣe family house yín, ẹgbẹ́ Ìjẹ̀bú ni, ó lè láti ṣe dáadáa. Mo ń bọ̀ o. Ìyàwó Ìjẹ̀bú, mo rí, mo rọ́wọ́ ẹ̀. Okay. Okay, hold on. Okay, so someone sent me a message. Let me read out the message. The person said, her auntie just called her that someone called the man called Alaga, the chairman of Regberegbe Council. They know he can make decision on who to accept in the Regberegbe, so they quickly lied on Abike Jagaban that she is blogging him, that he collected bribe of 5 million from Dorcas. So that one can be infuriated and come on their side to support them. She even said Abike wants to kill Dorcas new because Dorcas is doing charity and Abike is jealous. Because why use the money donated to a charity for charity on Abike on over Abike on the overhand will squander any money donated to her. Can you see how these people can lie on Abike? Just now they called Alaga. I'm just telling you. I hope Abike knows the people in the Regberegbe Council as well, so she can expose all of them further than this. This is an information that just came in. To all of you listening to me, we started this chat at wákàtí mélòó. Did I mention anywhere that Alaga collected any money from anybody? No. Did you hear me say that? That is Dorcas for you. And when I told you that Damola is a part of fracas, now do you believe me or not? I'm not stupid. I'm not scared of anybody. Alaga will call me. If I will call him himself, myself. I'm not ready to call him. When I'm ready to call him, I will call him. And respect is reciprocal. I will give it a humble presentation, and I hope to get a humble approach back. Otherwise, then we'll continue here. Okay? And whatever it is, ẹ fẹ́ fi dẹ́rù bà àwọn ọmọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́pàá dé, I will support them. We will take it to any level. Because that is what they call intimidation. Pure intimidation. So tó bá jẹ́ pé ìdí tí wọ́n ṣe gbé yín síbẹ̀ ni láti máa intimidate àwọn tó kù, believing in lies. When they tell you stuff, you should tell them, "Go and cut it for me." Má jẹ́ kán fi AI. No, tell them to give you the link. Come on my show directly.
Orí TikTok lélẹ̀, but I have it recorded on Facebook also, which is going to be there for 30 days. The same thing she did in